Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, hey hey, wonders dey say e shall never end. Una see people wey dey talk say Mohbad family too get their own for body apart from Papa Mohbad. They no lie at all at all o. They no lie at all. For inside this very update, my people, make una come hear matter about Blessing, Mohbad sister, on Mohbad's property. Hey hey, wahala dey say e be like bicycle. Why on earth would Mohbad come from this kind of family? Chai, my people, update don drop o. Make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Hit on the notification bell so they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, I say thank you for always supporting this brand. Make we gather, guys, make we watch am as e dey hot.
Struggle to make ends meet, to make money, to make you people comfortable. That should be part of the things that you should look at in a man when you are getting married. Kò ń ṣe pé o kò meet ọmọ kan lágbo o, fine boy kan tó fine, ọkọ ẹ̀ òkú fine. Tàbá ní bóyá ọkọ fa ọ̀rọ̀ rajà ló fi rẹ̀ ẹ́. No, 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 kò fine. Ọkọ bọ̀bọ̀ yẹn ò fine. He no fine, he no get money. Blessing, kí ló wá ṣáàkì ẹ tó lọ fi marry bọ̀bọ̀ yẹn? There must be a reason why you married the guy. He's not good looking. He doesn't have money. Ṣé okay, ṣé oko ni? Maybe, I don't know. Bóyá oko ni o. Could be, that's another angle to look at. So, ṣé Wùmí ló wá sọ fún ẹ? Ṣé Wùmí ló fún ẹ l'advice ni? Ṣé Wùmí ló fún ẹ ní advice ni pé kó lọ marry bọ̀bọ̀ yẹn? Kí ló dé tó wá ń kanra mọ́ Wùmí? Ẹ́ kí ló dé tó ń kanra mọ́ Wùmí? Ṣé òun ló fún ẹ l'advice pé kó lọ marry ọkọ tó lè handle his home as a man that he is? Hmm? And one thing again is, kí ló lókè ọkọ ò lówó, kò ní anything, kò ní glory, ìwọ gan ò tún wá ní glory, because we got married when our husband had nothing and we walked through hand in hand with our husband. Hmm? 10 years, I mean to 10 years going to 11 years now I've been married. Nígbà tí mo meet ọkọ mi, kò ní nada, and we sat down, we worked things out. Ibi tó yẹ kí n fún lá advice, mo fún lá advice. Now, alhamdulillah, he's someone that runs his own company now. So kí ni pàtó, kí ni what's, because I don't get it. Kí ni pàtó tí bọ̀bọ̀ yẹn, Mohbad ò rí anything gain lára ẹ̀, ọkọ ò ti rí anything gain lára ẹ̀ ju ń pé kó máa gbé lọ sọ́dọ̀ Mohbad, kó fún Mohbad nọ́mbà, kó máa bẹ Mohbad lówó, kó máa bẹ Mohbad láṣọ. Are you not ashamed of yourself as an elder sister? Your husband is supposed to be the one doing things for Mohbad, not the other way around. Mohbad is your younger brother. Your husband is supposed to be the one, encouraging your husband, your brother, sorry. Your husband is supposed to be the one to support your brother in his musical career. Èló ni ọkọ ẹ kó lẹ̀ fún Mohbad pé kó lọ sí studio, kó lọ ṣe album, àbí kó lọ ra musical instruments, nǹkan tó bá need? Mélòó ni? Bọ́ síta kó wá sọ fún wa o, because now you're feeling entitled to his money. Èló ni ọkọ ẹ kó lẹ̀ fún Mohbad? I wanna know. Hmm? Ìgbà tí Mohbad tó ń ṣe traditional wedding ẹ̀, èló ni ọkọ ẹ̀, èló ni ọkọ ẹ̀ as a elder sister to Mohbad? Ó yẹ kí ọkọ ẹ̀ ṣe ìnáwó, ó yẹ kó ra, tó bá tẹ̀ jẹ́ màálù kan ni kó pa fún àbúrò ẹ̀, ó yẹ kó pa màálù kan. Kí ni ọkọ ẹ̀ kó lẹ̀ gangan? Eh? Àbí empty vessel ni ẹ, Blessing? Are you just an empty vessel? Ṣé Wùmí ló kó bẹ́ẹ̀ ni? Wùmí ló ní pé kó má lọ fọ́kọ tó ní láárí? Hmm? Àbí Wùmí ló ní pé kó má gbé ògo wá sáyé níbi táwọn àwọn obìnrin tó ti ń pàdé ọkọ, tó ti ń transform ilé ayé ọkọ wọn sí positively? Ṣé Wùmí ló ní pé kí wọ́n má ní irú orí yẹn ni? Ayé, ṣé ayé yìí ni Mohbad wà ní? Ayé yìí ni Wùmí wà ní?
Ẹ jọ kókó bẹ̀rẹ̀, ṣé Mr. Dawa lè sáré sọ̀rọ̀?
Ó dà pé ó ń lọ ibì kan.
Okay ma, okay.
Okay, thank you very much, everybody. First of all, let me recognize everybody on the panel list. President, Sister Temi, Coco Berry, Cindy, Benevolence, Iyalude, Bolly B, Temi, Inspector General, Ekale, everybody, everybody in comment section. I kudos to you people.
Good evening,
Don't worry, don't worry. I'm less concerned about what I'm hearing Blessing is doing concerning she giving information to Karima. No, to me, oh, I'm less concerned about it. But I want to speak to everybody that are in different camps, both Team Wunmi, Team Baba, Team Liam, Team Josie. Is it not high time you guys should start dragging Blessing? Not just because ó lọ sí live kan, ó wá ń comment, ó ń comment against Wunmi, àbí ó lọ sí live kan, àbí Karimo gbé picture kan jáde, ó wá jẹ́ pé àti ọ̀dọ̀ Blessing ló ti jáde. No, we should now think deep pé bá a ṣe ń drag Wunmi, bá a ṣe ń drag Prime Boy, bá a ṣe ń drag everybody in that house, Blessing too is not an exception. Why? Number one, Blessing was the first person Wunmi called that day. Blessing was the first person Wunmi called that day. Kò máa ń ṣe bàbá. If you so much love your brother tó rán ẹ lọ school, tó ń sponsor ọkọ ẹ tó fẹ́, you owe him the duty pé ó kú lọ́jọ́ yẹn, you would have visited his home. Dragging tó ń drag bàbá lénìí, I'm talking to Team Baba right now. Dragging tó ń drag bàbá lénìí, Blessing ló yẹ kó máa drag. Ìwọ lẹ̀gbọ́n Mohbad, ìwọ ló yẹ kó sọ pé bá ṣe máa ṣòkú Mohbad ní kó ṣe, kò yẹ kó jẹ́ pé bàbá ni kó máa plan òkú ọmọ ẹ̀. Ìwọ gangan ló yẹ kó ṣe bó ṣe máa sí lọ́jọ́ yẹn. Ìwọ gan ló yẹ kó máa drag. I am looking at this thing from a different point of view. I am less concerned about what happened in the last 24, 48 hours. Bóyá ó lọ ń chat níbì kan ni o, bóyá ó lọ ó ń send the picture o, Satemi. I'm less concerned about that. But it is high time we face Blessing for who she really is. Did you love your brother? Your brother died. You never appeared at the burial. Were you there? Let's just cut this thing. Ẹ jẹ́ ká sọ tòótọ́ bẹ̀, because we have been stopped so many times from commenting pé ká má ta sí Blessing. But it is high time we call a spade a spade. Put her in her place wípé even Baba's team ought to be dragging her. Pé ṣé bàbá ló yẹ kí ó pè? Tó bá tẹ̀ fẹ́ pé bàbá, ó yẹ kó wà lé yẹn lọ́jọ́ yẹn. Dragging tó ń drag bàbá pé why did you bury him in 24 hours? It should be Blessing they should be dragging in Yoruba land. Kò yẹ kí parents dá sí. Àwọn ẹ̀gbọ́n àtàbúrò irú Mohbad yẹn ló yẹ kó sọ yìí pé kó sin Mohbad lọ́jọ́ yẹn. Dragging tó ń drag bàbá lénìí, dragging tí wọ́n ń ṣe lénìí, dragging gbogbo sanṣítù tó gbà lénìí, Blessing ló yẹ kó gbà wọ́n. Ẹ sọ pé kí nìdí? Ìwọ nìkan nínú family Alọ́ba ló lọ fún autopsy. Pé wọ́n ṣe lọ́rùn, bóyá wọ́n gun lọ́rùn, wọ́n gun lápá, wọ́n gun lẹ́niwìẹ̀, bóyá ó forí gbá railing ni, kò yẹ kó máa drag bàbá Mohbad. I am not talking, I want this talk to be a little bit neutral. I don't want to say anything about Karimo or no Karimo. Blessing, this is for you directly. The dragging they are dragging your father lórí African TV, ó pẹ̀lú ẹ̀. Kí ló dé tó fi lọ tọwọ́ bọ̀wé? Do you want to tell us you never knew about one MOU? Pé wọ́n sọ pé ọmọ kan jọmọ àlè, it shows that you were not even close to your brother. Wọ́n pèèyàn lọ́mọ àlè, ó wá débẹ̀, ó lọ ń comment. Tó bá sọ pé wọ́n fẹ́ sin Mohbad lénìí, pé Mohbad pẹ́ nínú mọ́ṣúárì lénìí yìí, kò sí kò Ìwọ àti Àdúrà ló yẹ kẹ́ máa jà lórí social media pé èmi ni máa sín, èmi ni mo lẹ́tọ̀ọ́ sí, èmi lẹ̀gbọ́n, èmi làbúrò. Let us call a spade a spade. Ìwọ gangan ló yẹ kó tún wá wá kó gbẹ̀yìn bàbá ẹ̀, kó máa support bàbá ẹ̀ pé orin tí ẹ̀gbọ́n mi kọ yóò má kọ̀ọ̀kan lásán ni, bàbá mi ò bá mi sùn,